Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Wo àwọn gbajúgbajà òṣèré tó ti di olóṣèlú. Bí ètò ìdìbò gbogbogbò ṣe súnmọ́ etílé ni àwọn olóṣèlú àti ẹgbẹ́ olóṣèlú ní Nàìjíríà máa ń wo àwọn ọ̀nà tí wọn yóò gbà láti jáwé olúborí. Bí àwọn ọ̀dọ́ Nàìjíríà ṣe pòǹgbẹ pé kí àwọn ọ̀dọ́ náà gba àkóso orílẹ̀-èdè Nàìjíríà náà ni àwọn ẹgbẹ́ òṣèlú náà ń wá bí wọn yóò ṣe fa ojú àwọn ọ̀dọ́ náà mọ́ra. Onírúurú àwọn ìṣẹ̀lẹ̀ ló máa ń wáyé nígbà tí ètò ìdìbò bá ti ń bọ̀ lọ́nà tó fi mọ́ kí àwọn olóṣèlú máa lo àwọn òṣèré láti bá wọn polongo ètò ìdìbò. Ní báyìí, ó jọ wípé àwọn gbajúgbajà òṣèré káàkiri Nàìjíríà kò fẹ́ máa ṣe agbẹnusọ fún àwọn olóṣèlú mọ́, àwọn náà ti ń gbégbá ìbò fún ara wọn. Bí ètò ìdìbò 2023, ọlọ́kan-ò-jọ̀kan àwọn òṣèré tíátà ti fi èròńgbà láti gbégbá ìdìbò lóde. Àwọn náà nìyí: Fúnkẹ́ Akíndélé. Ní ọjọ́ Ìṣẹ́gun ní Fúnkẹ́ Akíndélé kéde wípé òun ni igbákejì olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP). Fúnkẹ́ Akíndélé ní nígbà tó kéde ìpinnu rẹ̀ yìí nínú fídíò kan ní òun ti ṣetán láti fi iṣẹ́ òṣèré fún ìgbà díẹ̀ ná kí òun gbájú mọ́ òṣèlú. Desmond Elliot. Sáà kejì tí gbajúgbajà òṣèré yìí lò ní ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó nìyí. Ní ọdún 2015 ló kọ́kọ́ gbégbá láti dupò láti ṣojú ẹkùn Sùúrùlérè 1 tó sì jáwé olúborí tí wọ́n sì ti yàn án fún igbákejì. Bákan náà ló tún ti rí tíkẹ́ẹ̀tì gbà nínú ẹgbẹ́ APC gbà láti lọ́ọ́ ṣojú ẹkùn rẹ̀ fún ìgbà kan sí ọdún tó ń bọ̀. Tonto Dikeh, olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Rivers lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Tonto Dikeh Ìdírẹ̀yẹ kéde gbajúgbajà òṣèré Tonto Dikeh gẹ́gẹ́ bí igbákejì tí wọ́n jọ máa díje sí ipò gómìnà ìpínlẹ̀ náà. Ní orí ayélujára tí Tonto Dikeh ti kéde ìyànsípò rẹ̀ ló ti kí olùdíje náà fún bó ṣe ka òun yẹ fún ipò náà. Ó ní ọ̀rọ̀ àwọn obìnrin ni yóò jẹ àwọn lógún nínú ìṣèjọba àwọn. Yul Edochie. Gbajúgbajà òṣèré yìí kéde ìpinnu láti jẹ́ olórí lórílẹ̀-èdè Nàìjíríà. Edochie tó tún jẹ́ ọmọ gbajúgbajà òṣèré Peter Edochie ló ti polongo ìpinnu rẹ̀ láti ṣe ààrẹ Nàìjíríà níbi ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Ó ní ọwọ́ Ọlọ́run ní èròǹgbà òun wà. Fúnkẹ́ Adésíyàn. Ọ̀kan lára àwọn abẹ́ṣekáwọ́ aya ààrẹ Muhammadu Buhari, Aisha Buhari ní Fúnkẹ́ Adésíyàn. Ògbóǹtarìgì olóṣèlú ní Fúnkẹ́ tó ti fi ìgbà kan jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àti APC tó sì ti dupò lọ́lọ́kan-ò-jọ̀kan. Fúnkẹ́ Adésíyàn kò fi ipò òṣèlú rẹ̀ ṣeré rárá bó ṣe ti fi eré tíátà sílẹ̀ báyìí láti fi gbájú mọ́ òṣèlú. Ned Nwoko. Bí àwọn òṣèré ṣe ń gbèrò láti ṣe òṣèlú náà ni àwọn ọkọ tàbí aya wọn náà kò kéré láti fi èròǹgbà wọn lóde. Gbajúgbajà oníṣòwò Àti olóṣèlú ní Ned Nwoko tó jẹ́ ọkọ gbajúmọ̀ òṣèré Regina Daniels. Nwankwo ti rí tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú PDP láti ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Delta ní ilé ìgbìmọ̀ aṣòfin Àbújá lọ́dún 2023. Odi Okojie. Ọ̀kan gbajúmọ̀ òṣèré Mercy Johnson náà kò gbẹ́yìn láti fi èròǹgbà láti ṣojú àwọn ènìyàn rẹ̀ hàn. Ní ẹgbẹ́ òṣèlú APC ló ti rí tíkẹ́ẹ̀tì láti ṣojú ẹkùn ìlà-oòrùn gúúsù àti àríwá Ẹ̀sán, ìpínlẹ̀ Edo ní ilé ìgbìmọ̀ aṣòfin Àbújá. Ní ọdún 2011 ní Odi Okojie àti Mercy Johnson ṣègbéyàwó tí wọ́n sì ti bí ọmọ mẹ́rin. Ọládọ̀sù Abíọ́dún Fátómilọ́lá. Ọmọ àgbà ọ̀jẹ̀ nínú òṣèré tíátà Yorùbá Peter Fatomilola ní Ọládọ̀sù Abíọ́dún Fátómilọ́lá jẹ́. Òun ni olùdíje sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party (NNPP) ní ìpínlẹ̀ Èkìtì níbi ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹfà ọdún 2022. Ó pàdánù ipò náà sọ́wọ́ olùdíje ẹgbẹ́ òṣèlú APC Abíọ́dún Oyèbánjí.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.